Gbogbo àwọn tó ti ń wá sínú studio Fresh FM, ẹnìkan sọ ibi tí mo gbé fọ́tò Jésù sí nínú studio yìí.
Ẹnu ò lè sọ orí.
Àwọn tó ti ń wá sí Fresh FM, ẹnìkan sọ ibi tí mo gbé fọ́tò Muhammed sí nínú studio yìí.
Orí ẹni làbá bọ̀ wá.
Ṣùgbọ́n mo mọ iye tó ná mi
Pípẹ́ ẹlẹ́dẹ̀ ló bá ní í ṣe.
kí n tó dá rédíò míì sílẹ̀ tí mo pè ní Tiwantiwa. Wọ́n á pè ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá gangan láti gbé e lárugẹ. Ah. Ẹni bá ti wọ stúdíò yẹn rí, àwọn tó ń jẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run kì í fẹ́ wọ bẹ̀.
Orí adé tó gẹ̀ṣin.
Torí n tó wà ń bẹ̀, ó ẹni bá wọ bẹ̀, ó dàbí ìgbà tí èèyàn wọ̀ gbalẹ̀ ni.
Ọ̀rọ̀ ayé.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Kìrìsìtẹ́nì ni mí, ilé ni mo dàgbà sí ní Ìpótì Èkìtì. Ìgbà tí mo wà ní kékeré, ẹbí wọn nílé wa, mò ń gbé eégún eru. Mo ti gbé eégún agbérí, pé eégún kan ní Pàràkà nípòtì.
Ohun ojú kò lè ròyìn, ohun ojú rí kò lè sọ.
Alátẹ ọ̀run. Àgọ̀.
Orí ló
Mélòó mo fẹ́ kà ń bẹ̀ ń gbà wà kékeré?
Orí àbọ̀ àpè.
Ìṣẹ̀ṣe ní gbogbo wa fi bẹ̀rẹ̀.
Ẹni làbá bọ̀ àpè.
Àfẹni orí ẹ̀ bá ti wá dàrú ní ò ní rántí ìpilẹ̀ṣẹ̀.
Dàbí orí. Orí ló
Ẹ̀sìn kìíní àtẹ̀sìn kejì wọ́n mú wá bá wa ni.
Orí ló yọ.
Ẹni tẹ́ lọ́rùn sì gbà á, ẹni tí ò tẹ́ lọ́rùn ò gbà á, kò wá dìjà. Èmi ò wá mọ̀ pé nǹkan ń bẹ ńlẹ̀. Èmi ò lọ sórí social media láti mọ̀ pé bóyá ìfàǹfà wà láàrin àwọn kan àti àwọn kan. Ètò mi, iṣẹ́ mi lèmi kọjú sí.
Orí adé tó gẹ̀.
Kò wá yẹ kó jẹ́rú ẹni tó jẹ́.
Ojú ẹni máa lárí tó àríyọ.
Kò wá jẹ́rú olórí tó jẹ́ láwùjọ ló yẹ kó lọ gé lára ibi tá a ti ṣètò.
Orí ẹni ló lè mú ní lábọ́ ayé já.
Ẹni tó wá sórí ètò kì í ṣe babaláwo.
Kú orí ló yọ. Orí lu bí lọ́pẹ́ orí.
Kì í ṣe oníṣẹ̀ṣe.
Orí ló
Kì í ṣe olórìṣà.
Orí ló bá ní í ṣe. Orí ló yọ.
Ayákìlà ló pe ara ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n lọ mú lórí,
Nínú ọ̀fìn ayé tí bàjẹ́.
tí wọ́n lọ pè lórúkọ míì tí a pè é, àwọn ló dá rògbòdìyàn lẹ̀. Ṣùgbọ́n èmi wá wò pé ó yẹ o, téèyàn ó bá tiẹ̀ dá àyàn lẹ́bi, ẹ bá tiẹ̀ sì ní sùúrù kẹ́ ẹ wò bẹ̀rẹ̀, kẹ́ ẹ dẹ̀ wo bí tọ̀rọ̀ parí sí. Àwọn tó bá gbẹ́tò yìí ní ìjẹ́ẹ̀ẹ́dógún nígbà tí mo yànnàná ẹ̀, mo ní bó o lẹ̀ ṣe bá Jésù pàdé, bí ẹ̀ẹ̀mẹrin mo béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn nǹkan kan wà tí mo ké mọ lẹ́nu tí ò ṣeé gbọ́ o, tó yẹ pé àwọn tó wà nínú stúdíò pẹ̀lú mi ló mọ̀ pé ọ̀rọ̀ ò ṣeé sọ ní fìtílà bí ká gbéná. Pẹ̀lú bí mo ṣe tiraka tiraka tó gbìyànjú láti gbé àṣà Yorùbá lárugẹ, láti gbé ìṣẹ̀ṣe lójú sókè, bó tilẹ̀ jẹ́ pé mo jẹ́ Kìrìsìtẹ́nì. Gbogbo àwọn tó ti ń wá sínú stúdíò Fresh FM, ẹnìkan sọ ibi tí mo gbé fọ́tò Jésù sí nínú stúdíò yìí.
Ẹnu ò lè sọ. Orí
Àwọn tó ti ń wá sí Fresh FM, ẹnìkan sọ ibi tí mo gbé fọ́tò Muhammed sí nínú stúdíò yìí.
Orí ẹni làbá bọ̀ wá.
Ṣùgbọ́n mo mọ iye tó ná mi
Pípẹ́ ẹlẹ́dẹ̀ ló bá ní í ṣe.
kí n tó dá rédíò míì sílẹ̀ tí mo pè ní Tiwantiwa. Wọ́n á pè ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá gangan láti gbé e lárugẹ. Ah. Ẹni bá ti wọ stúdíò yẹn rí, àwọn tó ń jẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run kì í fẹ́ wọ bẹ̀.
Orí adé tó gẹ̀ṣin.
Torí n tó wà ń bẹ̀, ó ẹni bá wọ bẹ̀, ó dàbí ìgbà tí èèyàn wọ̀ gbalẹ̀ ni.
Ọ̀rọ̀ ayé ayò.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kí ijó
Inú ibi tá a wà yìí náà ló wà.
Orí.
Ohun tó kàn dùn mí díẹ̀ ni wípé àwọn tí mo retí pé bóyá wọ́n á lè wá, kí n mú wọn lọ síbẹ̀ kan lọ wò kó ṣojú wọn, kí wọ́n rí n tí mo ti ṣe, tí mo fowó ṣe, tí èyí ṣe pé bóyá mo gbowó lọ́wọ́ ẹnìkankan láti fi dálẹ̀, láti fi gbé ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ lárugẹ.
Orí o.
Fọ́tò Ọ̀rúnmìlà wà ń bẹ̀, Ọ̀sẹ́ wà ń bẹ̀, ọpọ́n Afá wà ń bẹ̀, eégún wà ń bẹ̀.
Orí orí.
Kò sí oríṣiríṣi eégún bíi márùn-ún mẹ́fà tí ò sí ń bẹ̀.
Orí lẹ́jà fi ń la bóyá.
Kódà tẹ́ bá wo lógò wa ní Tiwantiwa, orí olókun ló wà ń bẹ̀.
Ayé tí bàjẹ́ sí. Orí
Ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá ti ní oore ọ̀fẹ́ àti ó dáa, jẹ́ kí n ṣe kinní kan.
Ayé tí bàjẹ́ sí.
Ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Facebook, mo kàn fẹ́ fi inú stúdíò tiwantiwa, mo fẹ́ fi hàn yín. Ẹni tí ó wá sí orí rédíò, ó wá láti wá sọ pé àwọn nǹkan tóun ti ṣe sẹ́yìn rèé. Ó ní 21 làwọn tí wọ́n jọ ń rìn. Ó ní òun nìkan ló ṣẹ́kù tí ò tí ì kú. Kì í ṣe babaláwo, kì í ṣe oníṣẹ̀ṣe, kì í ṣe onífá, gẹ́gẹ́ bí n tó sọ. Àwọn kan sọ pé mò ń sọ̀rọ̀ sí lẹ́nu. Iṣẹ́ yìí akọ́ mi, mo mọ̀ o. 1989 mo ti join broadcasting, a sì kọ́ mi, mo gbẹ̀kọ́ ẹ̀. Ó ní bí èèyàn ṣe máa ń ṣe àgbékalẹ̀ àwọn ọ̀rọ̀, pàápàá jùlọ tó bá jẹ́ pé àlejò lẹ gbé wá. Àlejò tẹ́ ẹ bá gbé wá, tẹ́ ẹ bá kíyè sára ńgbà mí, òun lè irú eléyìí tó ń ṣẹlẹ̀. Ó lóríṣi ẹ̀ bí ọ̀rọ̀ mẹ́ta mẹ́rin tí mo ké mọ́ lẹ́nu. Ìkan ṣẹlẹ̀, ó fẹ́ sọ pé ìkan ṣẹlẹ̀ ní wòrò tí mo ní kó mọ́kàn kó mọ́ sọ yẹn. Ó tún fẹ́ sọ mí, mo ní kó mọ́ sọ. Ó tún dárúkọ èèyàn kan gan pàtí mo ní kó mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn nǹkan tá a gbọ́dọ̀ fi kọ́kọ́ gbọ́ ẹni tá à ń gbé bọ̀ sórí rédíò nìyẹn. Ẹ sì rí i pé gbogbo nǹkan tí mò ń bi, mo ní ó sọ wípé, ẹ sọ pé, ẹ sọ wípé, báwo lẹ ṣe ṣe, ńbo lẹ ti ṣe. Àwọn nǹkan tó ti sọ fún mi sẹ́yìn ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ó sì dásìkò, ó tásìkò kan tí mo wá ń béèrè lọ́wọ́ yìí pé kí ni àmọ̀ràn, báwo lẹ ṣe bá Jésù pàdé lẹ́bí ẹ̀mẹ́rin. Mo ní kí wá làmọ̀ràn yín fún àwọn tí wọ́n wà nígboro tí jẹ́ pé àwọn nǹkan bu aburú báyìí ló wà lọ́wọ́ wọn. Ó gbà wọ́n lámọ̀ràn. Kódà ńgbà ó dá àyè kan, ẹnìkan pè láti ilé tó sọ pé àlejò ńlá ni mo gbà pé àwọn mọ̀ dáadáa, wípé ó ṣe fíìmù kan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó wo fídíò yóò lọ wò dé ìparí. Wọ́n kàn lọ mú ọ̀rọ̀ ní àárín, wọ́n lọ mú ọ̀rọ̀ ní torí n tó dẹ̀ sí ti wà nú ẹlòmíì, n tó fẹ́ fi ṣe, wọ́n kàn fẹ́ fàyè fẹ́lẹ́ rúgbó ni. Ibi tí wọ́n sì ti rúgbó wá yìí, àgbàlagbà ò gbọ́dọ̀ ṣe kí ló báyìí wá, àgbàlagbà ò gbọ́dọ̀ ṣe láńgbáláńgbá, pàápàá jùlọ kó tó wá jẹ́ pàtàkì ọba nílẹ̀ Oòduà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kálukú ló lórúkọ, kálukú ló lórúkọ tó ń prevent now láti gbé orúkọ ti tèmi pé Ayéfẹ́lẹ́ ti sọ pé. Ayéfẹ́lẹ́ kọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹni tó wá sórí rédíò ló wá sọ wípé àwọn nǹkan tóun ti ṣe sẹ́yìn rèé, àwọn bóun ti ṣe pààyàn lẹ́kún rèé tipẹ́tipẹ́. Ó sì lóun ti jìyà, ó lẹ́ẹ̀mọ́kànlá lòun ti ṣẹ̀wọ̀n. Lè dájọ́ ikú fún un kó jẹ́ pé wọ́n padà rìlíìsì ẹ̀ ni. Àmọ́ ṣé èmi ni màá wá fọlọ́pàá mú un torí pé wá dúpẹ́ lórí rédíò? Àbẹ́mi ni màá wá pe ọlọ́pàá sí pé ẹ wá mú ẹni yìí, ó lóun ti ṣe nǹkan báyìí sẹ́yìn o? Àbẹ́mi ni màá wá tẹ̀lé lọ wo rẹ́kọ̀dù pé ṣé tòótọ́ Joseph J town? Ibi tí mò ń bọ̀rọ̀ lọ́gán rèé, kì í ṣonífá, kì í ṣoníṣẹ̀ṣe. Ó ní wọ́n ń ṣe oògùn fún òun ní Tápà àti Ṣakí. Ó níbẹ̀ náà ti ń ṣe oògùn fún òun. Oògùn tó sì ní wọ́n ń ṣe é fún òun, oògùn àpáyọ ni. Kí náà ń pè ní àpáyọ? Kí wọ́n yìnbọn fún yàn òbí kan pààyàn kó tún jí padà. Àwọn àgbààgbà mọ tí mò ń sọ yìí. Ó dà, ó ní tí òun fi ń tù ú lójú tóun bá sì fẹ́ máa gbé ayé ń ló sọ pé òun ń lo àwọn nǹkan tó lóun lò fún ìyẹn ò sì kàn mí. Àwọn tó lóun ti ṣe sẹ́yìn ni. Àsìkò kan wà tí mò ń pàrọwà fún àwọn ọlọ́pàá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti ìpínlẹ̀ Ògùn wípé ìṣọwọ́ wá sí orí ètò yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ pé wọ́n jí wọn gbé, wọ́n jí wọn gbé, wọ́n jí wọn gbé, tán bá sì jí wọn gbé tán, ọ̀nà Ìjẹ̀bú yìí ni wọ́n sọ pé wọ́n ń dorí kọ. Àwọn tán bá ń gbọ́ ètò yìí dáadáa mú iye ìgbà tá a ti pariwo. Ẹ jẹ́ kí n wá tún sọ nǹkan míì tí ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀. Orí ètò yìí ni Shina Rambo máa kọ́kọ́ wà. Shina Rambo, ǹjẹ́ ẹ rántí tó dàbàdàn tó da Nàìjíríà láàmú? Wọn àmàmú Shina Rambo dé sí i. Kódà iléeṣẹ́ ọlọ́pàá ti rán mi sí i, òkú ọ̀bí ti rán mi sí i wípé wọ́n fẹ́ fi ṣe ambassador láti máa tún àwùjọ ṣe. Ẹ wo bàbá Williams, kí ló lórúkọ bàbá tí mo, bàbá Káyọ̀dé, wọ́n ti wá sórí ètò yìí rí. Ẹ wo pásítọ̀ tí mo kọ́kọ́ gbé wá ń gbà kan tó ní àwọn yọ ọmọ lẹ́yìn èèyàn wọn ṣamógere wọn àtorí ẹ̀ kí wọ́n máa lọ, yóò sì ń ṣiṣẹ́ ìránṣẹ́ ẹ̀ lọ́dí ọ̀la. Bàbá Kẹ́hìndé Ẹ̀gẹ́, wọ́n wà nínú stúdíò pẹ̀lú mi, oníṣẹ̀ṣe ni wọ́n. Màá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn bí ó tiẹ̀ ju ìṣẹ́jú kan àbí méjì. Báyọ̀ Fálékè, òun ni ọ̀gá àgbà nílé iṣẹ́ rédíò tí mo ní mo dálẹ̀ fún ìṣẹ̀ṣe ìṣẹ̀dálẹ̀ Yorùbá tí mo pè ní Tiwantiwa.
Slogan wa ni ẹwà èdè ẹnu Yorùbá pọ́nbélé ní tiwa.
Ẹwà èdè
Bàbá, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ẹ ṣeun. Ní ìmọ̀ bóyá ẹ gbọ́ nípa gbogbo rògbòdìyàn tí ó wà ńlẹ̀ pé Ayéfẹ́lẹ́ ń bú oníṣẹ̀ṣe.
Ní má gbọ́ rẹ́díò Ayéfẹ́lẹ́ náà mo má gbọ́, ní má gbọ́.
Ṣé ẹ gbọ́ jẹ́ ẹ̀ẹ́dógún gbà tí mo gbé ẹni yẹn wá?
Ní tí mi gbọ́.
Ǹjẹ́ mo sọ̀rọ̀ oníṣẹ̀ṣe sà?
Kò sọ̀rọ̀ oníṣẹ̀ṣe ń bẹ́ẹ̀.
Ṣé mo sọ̀rọ̀ Ifá?
Ẹ sọ̀rọ̀ fá o. Gbogbo tó sọ mọ́ oníṣẹ̀ṣe pàwọ́ kò sí nǹkan tẹ̀ dá kọ́ wọn ní ibẹ̀. Ọlọ́mọdé wà láàmú.
Àmín.
Ó yẹ káwa ọmọ ilẹ̀ Yorùbá káàró jíire, ká máa fọgbọ́n ṣe tá a bá fẹ́ máa ṣe, ká má torí kankan, torí ká pa á da nǹkan kan, ká fi ba nǹkan tá a ṣe jẹ́ yìí. Kó kò sòdì ọ̀rọ̀ ní ìjẹ́ẹ̀dógún o. Ẹni tó bá gbọ́ dáadáa, ẹ tó lọ rìfáàsì sí ìwò padà, torí wọ́n máa ń rìkọ́dù ẹ tó lọ tún gbọ́ padà.
Ẹ̀kúnrẹ́rẹ́ wà lórí YouTube.
So bẹ́ẹ̀ mi náà bá a ṣe à ń gbọ́ pé wọ́n ń wá àbí kankan kan, gbogbo ẹ̀yin tí ọ̀rẹ́ mi pé wọ́n pẹ́ ń sa ẹ̀ ṣe wọ́n wà lákàkà kìlọ̀ kínní, mo rọ̀ yín, mo rọ̀ yín, ẹni tó gbé kalẹ̀ nǹkan ọmọ Oòduà ni o. Ẹ má dájú nǹkan ọmọ Oòduà bàjẹ́ o. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe o, ẹ jẹ́ ká fi sùúrù ṣe kọ́mọ ní pé tí ẹsẹ̀ méjì ọmọ lọ́pọ̀ mọ́ra wọn tá a bá fẹ́ tu yóò ṣòro tú o. Èlò òdò ní bàjẹ́ o. Ẹ̀yin náà tún wọlé sẹ́ tiwantiwa tó gbé kalẹ̀, tiwantiwa tẹ́ bá ní yóò bá mọ Yorùbá.
Bàbá, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Kò sẹ́ni tó lè wá sórí rédíò tí ó jẹ́ Kìrìsìtẹ́nì tí yìí sanwó. Àgbé ìkéde kankan rí lórí rédíò tí ó jẹ́ ti Kìrìsìtẹ́nì tá a gbowó. Mùsùlùmí ò sì wá sórí rédíò rí láì sanwó. Mi ò gbowó lọ́wọ́ oníṣẹ̀ṣe kankan rí.
Ẹ̀yin ọmọ ilẹ̀
Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe lórí tiwantiwa, ǹjẹ́ ìwọ ló ń gbé onífá wá, ló ń gbé àwọn aláwo wá?
Èmi ni Jésù ń lò.
Arúgbó bọ́ìsì.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló ń gbé gbogbo oníṣègùn, onífá, ọlọ́sàn-yìn, ìwọ ló ń gbé wọn wá sórí tiwantiwa àti Jagun Àṣọ.
Bẹ́ẹ̀ni.
Ètí gbé wa.
Ǹjẹ́ mo dá yín dúró rí pé Ǹjẹ́ mo ti dá yín dúró rí kẹ́ ẹ má gbéyàn kankan wá?
Mo ti gbọ́ ọmọ yín wá, mò ń gbẹ̀yìn náà bọ̀. Rárá.
Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ gan-an?
Lórí rédíò tiwantiwa, Elédùmarè ó mọ̀ fún yín ṣe ọ̀gá wa. Àwọn Yorùbá ní agídí àwọn oníyan kángbọ́n kángbọ́n kánú oko, wọ́n ní ògbóró rẹ̀ ló fàyà falẹ̀ kòròkò àrà tó gbójú ní pàrókò tewétewé. Ẹ níjọ́ tí àwọn ajogun ibi gbogbo tí wọ́n lépa Ọ̀rúnmìlà kiri, odò fáwọn ní kùsàkùsà lájà lépa àgbẹ̀ mọ́. Àwọn ajogun ibi gbogbo kí wọ́n mọ̀ lépa rẹ̀ mọ́ Yínká Ayéfẹ́lẹ́, kùsàkùsà lájà lépa àgbẹ̀ mọ́. Ẹni tí ó bá báyìí lórin jẹ́ òní kọ́ bó lórin ṣe kọ́. Tí Yínká Ayéfẹ́lẹ́ bá go against àwọn oníṣẹ̀ṣe àbí ìṣẹ̀dálẹ̀, irú wa yóò ní ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, torí pé tí púpọ̀ nu wa gbé dání ni pé ká gbé àṣà àti ṣe àti ìṣẹ̀ṣe lárugẹ. A ṣẹ̀ṣẹ̀ parí ọdún Yemọja.
Ǹjẹ́ mo gbowó lọ́wọ́ yín?
A ṣe àwọn a interview wọn ní Fresh, a interview wọn ní Tiwantiwa.
Èló náà nínú gbà?
Níbo? Yàtọ̀ sí yẹn, ètò kan wà tí mò ń ṣe lọ́jọ́ Tuesday tí mo pè ní Àjọbọ. Àwọn èèyàn dìdì lọ lórí report mi fún Ìyàbẹ̀jì pé bó lọmọlé Jésù ti lọ rí mọ́ ṣètò Tiwantiwa ní Àjọbọ.
Àjọbọ.
Àwọn tá à ń gbé wá síbẹ̀, ọlọ́sùn wa, oníbabaláwo wa, eléégún wa, oríṣiríṣi bẹ́ẹ̀ every week lórí program yẹn. À ń ṣe lórí Tiwantiwa, ń ṣe Yorùbá Dùn, Jagun Àṣọ Pèdèpèdè.
Àjọbọ.
Lẹ́yìn Yorùbá Dùn, ó ti gbé Olùṣẹ̀ṣe ilẹ̀ Ìbàdàn. Ojoojúmọ́ olóńgbà oníṣẹ̀ṣe wa lórí program ìṣẹ̀dálẹ̀ tó wà lórí Fresh FM tí Jagun Àṣọ ń ṣe. There's a segment in the show níbi tí wọ́n ti ń lọ rí ṣe àtúpalẹ̀ odù fákọ̀ọ̀kan. Kódà ó ní ìwé kan tí bàbá Olúwawo Àràbalẹ̀ Ìbàdàn tí wọ́n gbélé wa lọ́wọ́, tí wọ́n fi ṣàlàyé gbogbo àwọn odù yẹn, tó jẹ́ pé a máa módù kan, a dẹ̀ máa ṣàlàyé nǹkan tó túmọ̀ sí. Tẹ́ bá tún wá lọ gbogbo àwọn tó ń bá Yínká Ayéfẹ́lẹ́ iṣẹ́ látòkè délẹ̀, èwo ni yóò sọ pé jíṣẹ̀ṣe bò nínú about 70% of us? So gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ó jẹ́ bí ìgbà téèyàn lọ rí gbé ọ̀rọ̀ ní àbáàgé, àti pé kéèyàn má lo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wà ńlẹ̀, kéèyàn má lo orúkọ Yínká Ayéfẹ́lẹ́ láti lọ rí máa fi create àbí láti máa fi fíìmù rancors tó wà ńlẹ̀. Ó dẹ̀ wà disappointing pé irú àwọn àgbàlagbà kan là ń bá ń di ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni wípé torí pé Yínká Ayéfẹ́lẹ́ lórúkọ làwọn èèyàn fi ń tẹnu mọ́ pàtì òrìṣà níbi tán lọ rí gé, níbi tẹ́ni sọ pé òun fi 78 obìnrin bọ òrìṣà. Adáhùn ṣe ni ẹtẹ́ni yẹn lọ bá, kò dẹ̀ portray ara rẹ̀ gẹ́gẹ́ bí olórìṣà tàbí babaláwo. Àwọn adáhùn ṣe yẹn, oríṣiríṣi àwọn nǹkan níbẹ̀ lọ́wọ́ tó jẹ́ pé àwọn babaláwo gan máa ń sá fún wọn. Kò sí nǹkan tí wọ́n lè ṣe. So ìyàtọ̀ ń bẹ láàrin babaláwo àti oníṣègùn àti ẹni tó ń pera ẹ̀ ní adáhùn ṣe. Adáhùn ṣe yẹn, ó lè jẹ́ Muslim, ó lè jẹ́ Christian, ó lè jẹ́ ẹni tí ò ṣe nǹkan kan. Ní tó ń ṣe yẹn ò sínú Bíbélì, ní tádáhùn ṣe ń ṣe ò sínú Bíbélì, kò sínú Odùfá, kò sínú Quran. Ń dá ṣe lọ́wọ́ ara ti àdábọ̀wọ́ ni. So ibẹ̀ lẹ́ni ẹ sọ pé wọ́n gbé òrìṣà, wọ́n gbé kinní òun lóhùn lọ́wọ́, bóyá ẹni ẹ sì pé ẹni tó wá sórí ètò yẹn sì pé, torí pé nísìnyí báyìí, gbogbo ẹni tó bá ti ń ṣe àgbo nísìnyí, wọ́n bá fẹ́ ṣàpèjúwe rẹ̀, wọ́n ní babaláwo. Àtẹni tó bá ń bá yàn wẹ ewé ọmọ, wọn ò ní babaláwo. Àwọn èèyàn mọ̀ yàtọ̀ láàrin méjèèjì yẹn bọ́, torí pé Yínká Ayéfẹ́lẹ́ jẹ́ very popular figure làwọn èèyàn fi rán yẹn mọ́nu. Tẹ́ bá gbọ́ ètò yẹn láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, rí i pé wọ́n introduce ẹni yẹn gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe.
Ayakila ló interview, ló introduce rẹ̀ sí gbogbo àwọn iṣẹ́ burúkú ọwọ́ ẹ̀ ló ń ṣe àti ibi tóun ti lọ rè rágbára. Ó ṣe wá jẹ́ pé yẹn nìkan òun lè wá ríran mọ́wọ́ ní àyín. À ń gbé àṣà àti ìṣe lárugẹ tààràtà sán, tó fi jẹ́ pé ẹni tó jẹ́ evangelist Yínká Ayéfẹ́lẹ́ kò yẹ kó gbà wá láàyè. Ṣùgbọ́n 70 to 80% of gbogbo ètò tá à ń ṣe ní tiwantiwa pátápátá, ètò àwọn babaláwo, ètò àwọn oníṣègùn ni. Tẹ́ bá ti ọkọ̀ wọnú studio yẹn, red lẹ́ọ̀kọ́ rí, tẹ́rù ọ̀dọ́ gúrú lẹ́rù bí ẹ wà. Tẹ́ bá tún ti kú òun bẹ́ẹ̀, ẹ ti rí ojú èjì ògbè òun ló kọ́kọ́ máa fèsì yín bẹ́ẹ̀ bá wà nù. Gbogbo àwọn ìlú àgẹ̀rẹ̀, ìlú àwọn ìlú awo ńlá fi ṣe decoration gbogbo nu studio yẹn.
Dr. Bayo Faleke, ẹ̀yin ni general manager Tiwantiwa.
Yes, sir.
Kí lẹ dúró fún?
Tọ ọ̀gá, ojú òní tì yín. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó ń ṣe ìgbélárugẹ fún ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe àti gbogbo ohun tí Yorùbá dúró fún, mo rò pé tá a bá mú Fresh FM àti Tiwantiwa, pàápàá jùlọ Tiwantiwa, mo rò pé kò fẹ́ẹ̀ Ah.
Kò sí. Kò sí.
Kò fẹ́ẹ̀ sí. Fún ìdí èyí, a mọ̀rọ̀ gbogbo oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká lọ tààrà. Mọ̀rọ̀ gbogbo oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ìyá wa, wípé ẹ dákun, ẹ jẹ́ àfiyèdénú o, ẹ dákun, ẹ jẹ́ àfiyèdénú o. Òwe pé ẹni tí ó bá ba orin jẹ́ mọ́lórin lẹ́nu kò ní í gbé bólórin ti dáa. Òwe yẹn ti jáde bí ẹ̀ẹ̀mejì lórí program yìí lónìí. Apá abẹ́yẹn ni mo fẹ́ yẹ kí ẹ mú. Ohun tó ṣe ni láàánú ni pé ọ̀pọ̀ àwọn bàbá wa, àǹtí wa, bọ̀dá wa tí wọ́n ń bẹ níkànnì àgbáyé tí wọ́n ń yànnàná ọ̀rọ̀ yẹn, wọn ò rí pìlẹ̀ ibi tí program yẹn bó ṣe, wọn ò rí odidi ètò lódidi báyìí pé ibi tó ti bẹ̀rẹ̀ rèé o.
Wọn ò rí full
Ètò yẹn wà lórí YouTube.
Ó wà bẹ́ẹ̀ báyìí lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀.
Ó wà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká lọ láti bẹ̀rẹ̀ dópin.
Ẹ wò ó láti bẹ̀rẹ̀ Àtàwọn tó ń pè sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Náà tí Shina Rambo yẹn náà Ó wà, mo ṣẹ̀ṣẹ̀ fi sí ni, mi ò fi sí tẹ́lẹ̀, mo ti ṣẹ̀ṣẹ̀ fi sí
Ó wà níbẹ̀.
Fi sí.
Káwọn èèyàn náà wò ó, ohun tí ẹ̀ tún dárúkọ tó ẹ lọ wò ó. Ọ̀rọ̀ wa wáyé lórí ẹ̀ ńgbà yẹn torí òun náà dárúkọ àwọn nǹkan táwọn náà fi ń ṣagbára àtàwọn tí wọ́n fi ń tu àwọn agbára tí wọ́n ń lò.
Bẹ́ẹ̀ ni. In fact, láti bí ọdún 9 tí ètò yìí ti bẹ̀rẹ̀, tí Ọpẹ́yẹmí ti bẹ̀rẹ̀ láti bí ọdún 9, kì í ṣe ètò arákùnrin ti 2 weeks ago, kì í ṣòun gan ló fẹ́ẹ́ tíìkì jù nínú àwọn testimony.
Ìkan wà tá a ṣe oṣù tó kọjá.
Kì í ṣòun ló lágbára tó gbóná bẹ́ẹ̀ jù.
Ẹnìkan wá sórí ètò yìí ní oṣù tó kọjá tó ní èèyàn 80, 87, 78 lòun máa ń fi ń rúbọ lóṣooṣù.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ṣe fún ọdún mélòó? 21 years. Orí ètò yìí náà ló wá sí ní bí oṣù tó kọjá, a gbọ́ nǹkan kan lórí ẹ̀. Ó ṣe wá jẹ́lé ìta ṣe lọ́sẹ̀ tó kọjá tí ò tiẹ̀ tó kò tó làjì ń tá a wí.
Àwẹ̀ ló bá wẹ̀ ńlẹ̀.
Àwẹ̀ ló bá wẹ̀ ńlẹ̀.
Bí wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Òun náà ni mo ṣe sọ pé kálẹ̀ mi mọ̀.
Ẹ má fi Ayéfẹ́lẹ́ count score sí.
Ẹ má ẹ farabalẹ̀ ṣá ọ̀gá. Bí wà ńlẹ̀ tẹ́lẹ̀, àwọn tí ẹ̀yin ò ẹ̀yin ṣètò Ẹ̀yin èwo Facebook lọ pé ìgbà ta
Ẹ̀yin èwo Facebook.
Ráàyè pẹ̀lú gbogbo ẹrù tó wà ńlẹ̀.
ní jà, ta ní jà, ta ní ń fà á, ta ní ọ̀fà pì tó wà ńlẹ̀ ní ètò táwa ṣe pọ̀. Ọwọ́ àlọ́ba pé ah, so ẹni tí ó lò ó láti fi sọ̀rọ̀ ara rẹ̀ pé ìjà wà nílẹ̀, èmi fẹ́ wá lo kinní ẹ̀ bíi weapon tèmi ó tún fi mo tún ní weapon kí n tún fi.
Ẹlòmíì tiẹ̀ sọ débi pé bóyá èmi ni mò ń sọ̀rọ̀ sí lẹ́nu.
NTDB.
Àwọn tí wọ́n ń béèrè wípé kí ló dé tá a fojú ẹ̀ hàn.
Bẹ́ẹ̀, ìdí nìyẹn.
Ìkẹta, kí ló dé tí mi fà fún ọlọ́pàá? Kí ló dé tí mi ò pe ọlọ́pàá kọ́lọ́pàá wá mu? Kì í ṣe pé ọlọ́pàá ń gbé èèyàn wá sórí rédíò láti wá dúpẹ́ pé òun ti ṣe àwọn àṣìṣe sẹ́yìn, àwọn 21 làwọn, òun nìkan ní Ọlọ́run ṣẹ́kù.
Òun sì ti lọ gbẹ̀wọ̀n.
Wọ́n sì ti prosecute ẹ̀.
Wọ́n ti prosecute ẹ̀, ó ti lọ ẹ̀wọ̀n.
Ó ti lọ sentence, ó ti serve sentence lọ́tùn.
Lẹ́ẹ̀mọkànlá tó kí ni kí n pa ọlọ́pàá kó ẹ̀ṣẹ̀ wo ni kí n sọ pé ó ṣẹ̀, kí n tún ní kí wọ́n wá fi mú un.
Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí tọrọ àforíjìn lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe tí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí Báyọ̀ Fálékè ṣe sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ bá mo kó rò ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó bá ní.
Àwọn aáwọ̀ kan ti ń ṣẹlẹ̀ láwọn àwọn ẹlẹ́sìn kan àtẹlẹ́sìn kejì lórí social media.
Ń ṣe ni àwọn èèyàn lọ wo orúkọ Yínká Ayéfẹ́lẹ́ tó popular, wọ́n wá lọ mú fídíò yẹn pé Yínká Ayéfẹ́lẹ́ tó ti tú àṣírí àwọn oníṣẹ̀ṣe o. Ó ní ṣe ni wọ́n fi àwọn èèyàn lọ rèé mọ́ bọ àwọn èèyàn sí láti fi count scores. Apparently, nǹkan tí Yínká Ayéfẹ́lẹ́ dúró fún àti nǹkan tí tòun yẹn dúró fún kọ́ nìyẹn. Ìyàtọ̀ wà láàrin adáhunṣe àti oníṣẹ̀ṣe, and mo fẹ́ rọ àwọn oníṣẹ̀ṣe pé kí wọ́n iṣẹ́ pọ̀, omi pọ̀ lámù tí a máa ṣe. Iṣẹ́ tó pọ̀ lámù ni pé láti sọ kànga di sálángá ó rọrùn, ṣùgbọ́n láti sọ sálángá di kànga kò rọrùn. Àwọn tó ń sọ, about 50 persons have committed a lot of blunders lórí rédíò lẹ́yìn tí wọ́n pe oníṣègùn tí wọ́n pè ládáhunṣe. Tán bá kà nínú ìròyìn pé èèyàn kan lọ rè ṣoògùn owó ní babaláwo ní wìlí babaláwo ìbáyàn ṣoògùn owó. Odò fá sọ pé ẹjá fọmọ eku kẹ́ ọmọ eku lóore, ẹjá fikú kẹ́ ọmọ èèyàn lóore. Ó ní ká fi ọmọ èèyàn kẹ́ ọmọ èèyàn ní òṣùwọ̀n. Ifá go against pé ká mú èékánná ara èèyàn ká sọ pé á lọ rèé fi tún ọmọ ayé ẹlòmíì ṣe, kò sínú ẹnu fa. Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ ìyàtọ̀ yẹn. So iṣẹ́ yẹn ń bẹ lọ́wọ́ èèyàn oníṣẹ̀ṣe láti lọ rèé mọ́ fọra yín mọ́, ṣùgbọ́n ẹ má fi program ti Yínká Ayéfẹ́lẹ́, ẹ má fi count his course. It does not stand to tarnish the repute of Ìṣẹ̀ṣe, and that is not what the program stands for.
Ẹ ṣeun, mo dúpẹ́ o, mo ti gbọ́. Jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí wípé kò sẹ́rán mi o, kò sẹ́lẹ̀sìn kankan tó gbéṣẹ́ rán mi, kò sí ẹlẹ́sìn kankan tó bẹ̀ mí iṣẹ́ kí n gbé èèyàn wá láti wá tako oníṣẹ̀ṣe. Ẹnì kankan ò rán mi. Ẹni wá sórí rédíò wá láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òun ìbá ti kú, ṣùgbọ́n Ọlọ́run ra ẹ̀mí òun padà. Òun lọ sẹ́wọ̀n, ṣùgbọ́n Ọlọ́run ra ẹ̀mí òun padà. Ní tó wá sórí rédíò tó wá ṣe nìyẹn.